Aláròye máa wí o.
Ó mà ṣe o, mọ́tò tìrẹ́là ya pa àwọn olùjọ́sìn ṣọ́ọ̀ṣì Rìdíìmù mẹ́fà lẹ́kọ̀ọ́. Béèyàn bá jorí ahun bó bá rí bí wọ́n ṣe ń fa òkú àwọn olùjọ́sìn ṣọ́ọ̀ṣì Rìdíìmù kan jáde lábẹ́ mọ́tò tìrẹ́là oníyanrìn tọ̀hún á bomi lójú gidi ni. Ó kéré tán, àwọn olùjọ́sìn tí wọ́n jẹ́ ọmọ ìjọ Rìdíìmù mẹ́fà ní mọ́tò náà pa dànù nígbà táwọn tó fara pa yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ náà ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè ọ̀hún. Aláròye gbọ́ wípé ìṣẹ̀lẹ̀ náà wáyé ní nǹkan bíi aago 8:30 àṣálẹ́ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 12 oṣù kínní ọdún yìí, lójú ọ̀nà márosẹ̀ Hospital Road nílùú Ẹ̀pẹ́. Mọ́tò tìrẹ́là kan tó ń kó yanrìn lọ fáwọn oníbàárà rẹ̀ ní búréèkì rẹ̀ déédé daṣẹ́ sílẹ̀ lójijì, níbi tí dẹ́rẹ́bà tìrẹ́là náà sì ti ń dù ú pé kí òun má pa àwọn ará ìlú nípakúpa tàbí kó lọ́ọ́ kọ lu mọ́tò míì níwájú rẹ̀, ló bá yí ọwọ́ mọ́tò ọ̀hún sẹ́gbẹ̀ẹ́ kan, ṣùgbọ́n tí kò mọ̀ wípé inú ṣọ́ọ̀ṣì Rìdíìmù kan tó wà lójú ọ̀nà nílùú Ẹ̀pẹ́ táwọn olùjọ́sìn ń gbàdúrà lọ́wọ́ lòún yíwọ́ sí. Lójú ẹsẹ̀ ní táyà mọ́tò ọ̀hún sì ti tẹ àwọn olùjọ́sìn ṣọ́ọ̀ṣì ọ̀hún mẹ́fà pa pátápátá, nígbà táwọn kan wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run lọ́wọ́ nílé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú. Àwọn kan tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn tí wọ́n gbà láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún sọ wípé ṣe ni mọ́tò tìrẹ́là ọ̀hún dà bọ̀ láti orí òkè kan nígbà tó máa fi dé ìkóríta kan tó wà lágbègbè Hospital Road nílùú Ẹ̀pẹ́ níbi tí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún ti wáyé ló ṣàkíyèsí pé búréèkì mọ́tò náà ti daṣẹ́ sílẹ̀ pátápátá. Gbogbo ìgbìyànjú rẹ̀ láti má ṣe fi mọ́tò rẹ̀ pa ọ̀pọ̀ èrò tí wọ́n wà lójú títì. Bí dírẹ́bà mọ́tò náà ṣe ń kígbe tọ̀tọ̀ọ̀tàn pé káwọn èrò kúrò lójú títì fóun làwọn kan ń sáré yà sẹ́gbẹ̀ẹ́ nígbà táwọn míín kọlu igbó. Nígbà tí dírẹ́bà mọ́tò tìrẹ́là náà rí wípé ọ̀rọ̀ yìí kò fẹ́ wọ̀ mọ́ ló gbìyànjú láti lẹ orí mọ́tò náà mọ́ ṣọ́ọ̀ṣì Rìdíìmù kan tó wà lágbègbè ọ̀hún, ṣùgbọ́n tí kò mọ̀ wípé àwọn olùjọ́sìn ṣọ́ọ̀ṣì ọ̀hún ṣì wà níbẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ ni mọ́tò náà ti pa àwọn olùjọ́sìn mẹ́fà dànù nígbà táwọn kan fara pa gidi. Aláròye tiẹ̀ gbọ́ wípé iye àwọn tí ìbá kú tàbí fara pa níbi ìṣẹ̀lẹ̀ náà ìbá tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àwọn kan ti lọ sílé ní kété tí wọ́n parí ìsìn tán lọ́jọ́ yìí. Ìwọ̀nba àwọn tó kù nínú ṣọ́ọ̀ṣì náà ń ṣarajọ lọ́wọ́ láti máa lọ sílé ní ìjàmbá ọ̀hún wáyé. Lójú ẹsẹ̀ làwọn ẹ̀ṣọ́ elétò ààbò gbogbo nípìnlẹ̀ Èkó ti dìde ìrànlọ́wọ́ sí àwọn tó fara pa níbi ìjàmbá náà. Wọ́n gbé wọn lọ sílé ìwòsàn ìjọba kan tó wà nítòsí fún ìtọ́jú, nígbà tí òkú àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn wà ní mọ́ṣúárì kan lágbègbè náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Abímbọ́lá Adébísí fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 13 oṣù kínní ọdún yìí pé lóòótọ́ ló wáyé lágbègbè Hospital Road nílùú Ẹ̀pẹ́ táwọn olùjọ́sìn ṣọ́ọ̀ṣì Rìdíìmù mẹ́fà sì kú sínú ìjàmbá náà. Ó ní àwọn máa ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún táwọn sì máa jábọ̀ ìwádìí fáwọn ará ìlú láìpẹ́ jọjọ. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.